Ìdojúkọ ńlá tí mi lè gbàgbé láyé mi ni o. Kéèyàn ti ní àwọn èèyàn tó pọ̀ tó ń wò yàn, ká tan kámẹ́rà báyìí dẹ́gbẹ́, within 2 minutes èèyàn 300, 400, 500, kó wá di pé èèyàn seven, eight láti 2 years. But nǹkan kan tèmi ti fi kọ́ra ńgbà tí mo máa ń lo èrò térò tó pọ̀ ń wò mí ni pé káàrin èmi àtọ́lọ́ má dàrú. Kọ́láwọlé Àtàndá Adéjòjò lórúkọ mi. Katsina Sugar ni mo tún sọra mi nígbà tí mò ń ronú orúkọ táwọn èèyàn tètè máa gbé sórí. Iṣẹ́ tí mò ń ṣe ni iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́, àwọn tó ń sọ̀rọ̀ lórí rédíò, tẹlifíṣọ̀n, social media. Kí ó tó rí pé Street Voices bẹ̀rẹ̀, ètò bíi márùn-ún ni mò ń ṣe lórí rédíò, ẹyọ kan ní tẹlifíṣọ̀n. Ṣùgbọ́n gbà tí Street Voices wá bẹ̀rẹ̀ tó jẹ́ ẹ̀rọ ayélujára, mo ní láti pa ọ̀pọ̀ tì. Mo pa tì nítorí pé mo rí ibi táyé ń sún sínsìn, ó ti kọjá ọ̀rọ̀ rédíò. Tá a bá wà limited sórí rédíò, ó níye àwọn èèyàn tó lè gbọ́ wa. Bọ́sẹ̀ rí lórí ẹ̀rọ ayélujára, tá a bá wà lórí rédíò sí ta bẹ̀rẹ̀, mo tún dé gbọ́n yín dé o, èmi olóhùn agbẹ́ni tó ń fa gbogbo etí mọ́ra, àwọn káṣíká máa pè, the same kind of people tó ń pè náà ló ń pè. Bọ́sẹ̀ rí lórí íńtánẹ́ẹ̀tì, tá a bá ṣe lẹ́ẹ̀kan, àwọn ará abroad máa wò ó, ó máa move all over the world. Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ gan, Street Voices with Katsina kọ́ ni mo sọ o. Mo pè ní Situation Report of COVID-19. COVID-19 report ni mo pè é. So ètò yẹn bẹ̀rẹ̀ ní April 4, nígbà tí wọ́n ní ká má jáde lógùn State. April 4 yẹn ni first day tí mo kọ́kọ́ jáde. So ìgbà tó dé April 6, a tún jáde. But between April 5 and 6, lẹ́nìkan pè mí láti abroad pé òun wo program tí mo ṣe ní Abẹ́òkúta. Arábìnrin yẹn jẹ́ Ọ̀jẹ̀wúrọ̀ Ládéníkẹ́. Wọ́n ní àwọn rí màmá kan tó ń sọ pé ìjọba ní káwọn má jáde, kò sóúnjẹ táwọn máa jẹ. Arábìnrin yẹn ló wá fi 15,000 rán mi ń gbà yẹn pé kí n fún àwọn màmá kan lókè Ìléwó. So a pè ní Situation Report of COVID-19 la fi pè nígbà yẹn. So bẹ́tò yẹn ṣe bẹ̀rẹ̀ yẹn ní April 4. So lẹ́yìn April 4 yẹn tí ń ṣe Saturday, gbà tó dé April 6, mo lọ sí Sango pé ká tún lọ wo situation report. Ẹ mọ̀ pé gbọ́n máa ní ká jáde láti 8 di 2, pé tó bá di 2 wọ́n máa ti. So mo lọ bèrè láwọn èèyàn báwo ló ń ṣe ń cope ṣètìgẹ̀tẹ̀. From there, mo lọ Ṣàgámù ní April 8. Ìgbà tó wá di April 10 ni mo wá lọ sí àdúgbò kan ní Abẹ́òkúta tó ń jẹ́ Ìgbórè. Ibẹ̀ ni mo ti pàdé obìnrin kan tí mo ní, báwo ni nǹkan ládùúgbò yín? Tí ìyá yẹn sọ pé ebi ń pa àwọn, ní káwọn jókòó ńlé, kò sí nǹkan táwọn máa jẹ, táwọn bá rẹ́ni tó máa fáwọn ní 500, àwọn á fi ara àwọn lẹ̀. Níbo la wà yìí tẹ́ tí ń bá a sọ̀rọ̀?
Ọlábísí Ìkórè.
Ní Kí lẹ fẹ́ sọ nípa ọ̀rọ̀ àsìkò?
Ìkórè níta. Mo fẹ́ sọ ni wípé wọ́n fi àsílé, wọ́n ní ká má jáde, ibi dẹ̀ ń pa wá, wọ́n náà ìjọba máa fún wa lóúnjẹ àmì jẹ. Àgbọ̀ kan àwọn òde ní àwọn òní kòrò tó ló ti lọ́ọ̀tún rí pé à ń bẹ náà ní wa kàkó ṣe wá. Àbí dẹ̀ ń pa wá, bó ló lè ṣe ní mọ́kọ̀, bó là ṣe ní mọ́dọ̀kọ̀ tó yẹ ká mọ́ dùn.
Ṣé irú yín sì lè dọ́kọ ni?
Tí bí bá pa mí, máa dò kàkà kí n jalè. Confirm.
Mi ò gbọ́rọ̀ eléyìí o.
Kí ló gbọ́?
Mi ò gbọ́rọ̀ eléyìí o.
Ah, bí bá pa mí, máa dò ó. Tí bá dẹ́ni tí ó fún mi lápò mi jẹ́ kó tí bí dẹ̀ ń pa ọmọ mi nù lé, máa jẹ́ kí kíní ó mú wọn máa dò ó.
Ẹ́n?
Wàláì.
So yẹn làwọn èèyàn wá gbọ́ tán bẹ̀rẹ̀ sí pé. So ibẹ̀ mo ti rí pé program yìí ó ní nǹkan kan tọ́lọ́run fẹ́ fi ṣe. So àwa change. Ìgbà tó wá di pé COVID-19 tán, màá lọ sí Èkìtì, Òṣogbo, Ọ̀ṣun, kò tí ì síbi tí ètò yẹn ò dé, Àkúrẹ́, Ìlọrin, time COVID-19 yẹn, láti mọ bí nǹkan ṣe rí ní àwọn state kọ̀ọ̀kan. So nígbà tí COVID-19 wá tán, mo rò pé ṣé màá stop program yìí ni? Pé mi ì ní stop ẹ̀. Mo á sọ fọ́gá mi Yẹmí Ṣòǹdé, mo ní, "My chairman sir, program tí mò ń ṣe yìí, mi ì lè pè ní COVID-19 pandemic mọ́, ó ti lọ. Kí ni mo lè change ẹ̀ sí?" Mo bá mú wọn bá ní kí n choose orúkọ mẹ́ta: Katsina Voice, mo ṣáà mọ oríṣiríṣi. Ṣòǹdé wá nínú ṣùgbọ́n tó jẹ́ pé An Evening with Katsina ti wà, ó ṣe lo Street Voices with Katsina. So Yẹmí Ṣòǹdé ló sọ ètò náà lórúkọ Street Voices with Katsina, but ó bẹ̀rẹ̀ pẹ̀lú report of COVID-19 in your town or your area. Àdójúkọ wà o, ó pọ̀ o. Èmi rí pé exam téèyàn máa fi sún síwájú ni. Lára àdójúkọ ta ní nígbà tí ètò yìí pé ọdún 2, mo lọ sí ìgbèríko 44 44 villages tí kì í ṣe Ògùn State nìkan, all over South West. Adé láti ìgbèríko yẹn, kò ju one month lọ ni wọ́n hack account mi. So èmi tẹ́ pé èèyàn 1,000 tí ń wò tẹ́lẹ̀, 3,000 tí ń wò, ló wá di pé èèyàn five, six ó ń wò. Ẹ mọ̀ pé challenge gidi ni. But nǹkan kan tèmi ti fi kọ́ra ńgbà tí mo máa ń lo èrò térò tó pọ̀ ń wò mí ni pé káàrin èmi àtọ́lọ́run má dàrú. Mo dẹ̀ máa ń sọ pé Ọlọ́run ló lètò yìí. Mo tún máa ń sọ pé mi ò wojú olówó bí kì í ṣọlọ́run. Mo dẹ̀ máa ń sọ pé bí Ọlọ́run bá ti ń wò mí, ìtókù kéré. Ìdojúkọ ńlá tí mi lè gbàgbé láyé mi ni ọ̀hún kéèyàn ti ní àwọn èèyàn tó pọ̀ tó ń wò yàn, ká tan kámẹ́rà báyìí dẹ́gbẹ́, within 2 minutes èèyàn 300, 400, 500, Kó wá di pé èèyàn seven, eight láti 2 years, but the same thing tó ń ṣẹlẹ̀ nígbà téèyàn 1,000 wò náà ló ń ṣẹlẹ̀. So èmi ò rí bí anything. Mo kàn bẹ́ẹ̀, well, it's one of those things, bóyá Ọlọ́run fẹ́ fi dán gbàgbọ́ mi wò pé tá a bá ti èrè rò, but èmi mọ̀ pé Ọlọ́run ń wo ètò yìí ní gbogbo ìgbà. Ìdojúkọ tó lágbára ni, but sir, Ọlọ́run ò sinmi iṣẹ́. So àwọn olólùfẹ́ náà ló ń kówó lẹ̀, kì í ṣe Katsina tí ó well. Ipa tí wọ́n ń kó pọ̀ gan-an tí ò ń ṣe díẹ̀, torí àwọn ni jọ̀jọ́ àgbò tó ń mágbò níyì, àwọn ni ọlá bàbá ọmọ tó mọ́mọ́ yan, àwọn ènìyàn, àwọn ni èjìká tí ò jẹ́ káṣọ kó yẹ̀ lọ́rùn, àwọn ni Ọlọ́run fi sí lọ́kàn láti sọ pé tòyí ò gbọ́dọ̀ kú. Tèmi náà dẹ̀ ń gbà ládùúrà pé àwọn náà ò ní dẹni àná. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ sì ní okun, ṣùgbọ́n àwọn arúgbó tí ò fi bẹ́ẹ̀ lágbára láti ṣe nǹkan kan mọ́ ni mo focus sí jù. Kì í ṣe bá kì í dọ́dọ̀ àwọn ọ̀dọ́ náà, à ń débẹ̀ o. Lẹ́nu ọjọ́ 3 yìí la pàdé ọmọbìnrin kan tó ń ṣe barber. Ọ̀dọ́bìnrin ni. Iṣẹ́ tó ń ṣe yẹn ní impact inú ayé ẹ̀, kì í ṣe arúgbó. Lẹ́yìn ẹnujọ́ 3 yìí náà la pàdé obìnrin kan, ọ̀dọ́ ni, ó bímọ mẹ́rin, ó dẹ̀ ń ṣiṣẹ́ painter. Adọ́dọ̀ ẹ̀, ètò yìí ní impact nínú ayé ẹ̀. Ṣùgbọ́n ní pàtàkì, mo focus lórí àwọn àgbàlagbà nítorí èmi náà fẹ́ kágbà tèmi náà dáa. Ká má sọ àsọdùn, ní individual tí ètò yìí ti support á ti lé ní 300. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣẹ́ni tá a bá fẹ́ kó pọ̀ pé àwọn tó ti feel ètò yìí rí, bàbá mi, wọ́n á ti lé ní 5,000. Tí n bá ní kò tẹ́ mi lọ́rùn, rọ́mọ̀ ń pa o. Iṣẹ́ rédíò dá o, torí pé ìpìlẹ̀ tá a ti bẹ̀rẹ̀ ní o, bóníkálukú kàn ṣe ń ṣe tiẹ̀ ló yàtọ̀ o. Rédíò sì wà níbi tó wà o, àwọn tó ń ṣe standard program sì ń ṣe o. Ó kàn jẹ́ pé rúwá ògiri wa ti pọ̀ jù, ṣùgbọ́n mi ò lẹ́nu ọ̀rọ̀ púpọ̀, torí gbà tèmi náà bẹ̀rẹ̀ ńgbà yẹn, bọ́n ṣe ń pè mí ní rúwá ògiri wa nìyẹn. Ṣùgbọ́n èmi ni mo á jókòó tí mo polish ara mi pé òkè, jẹ́ kí n yàtọ̀ sáwọn emergency rárẹ̀ tó ń fagídí bọ́bù. So iṣẹ́ rédíò ó sì wà gan-an, ó dẹ̀ dúró déédéé.
Ẹnìkan ló sọ̀rọ̀ kan, ó ní, "Katsina Sugar, ṣe é mọ mistake tẹ́ ń ṣe látìgbà tètò yìí ti bẹ̀rẹ̀?"
Ó ní kí ló dé tó jẹ́ pé tẹ́ bá ti ríyàn tó ní ìdìrànlọ́wọ́, account ẹni yẹn lẹ máa ń fi ilẹ̀, tẹ́ kì í fi ti yín lẹ̀?
Ó níwọ̀nba owó tí wọ́n bá ti kó síbẹ̀, ṣebí iye tó bá wù yín lẹ máa fáwọn èèyàn tí wọ́n níṣòro. Èmi náà dẹ̀ rò títí pò tọ́ mà ló sọ o.
Pé tí n bá rẹ́ni tí bànújẹ́ dé bá nípasẹ̀ ètò yìí, màá mú dùnú bá. Tí n bá rẹ́ni tí ò nílé, màá pè fún rànlọ́wọ́, àwọn èèyàn àgbálẹ̀ fún. Wọ́n á rò pé ṣé mi fúnra mi ní dùnú ṣá.
Mo pàdé ọmọkùnrin kan láàrin ọ̀sẹ̀ tó kọjá tó nu gíláàsì mọ́tò. Mo pè fún ìrànlọ́wọ́ fún arákùnrin yìí, mo fi account number ẹ̀ lẹ̀. Láàrin ọ̀sẹ̀ kan péré, ọmọkùnrin yìí ti rí bíi ₦1 million. Wá jókòó kó o rò ó, ṣé mi fúnra mi rí 1 million?
Tí n bá rẹ́ni tó fẹ́ tajà tí ò sówó, màá bẹ Ọlọ́run, màá bẹ àwọn èèyàn, wọ́n á fún un.
Kì í ṣe pé mi náà ò ní ìdówó, ṣùgbọ́n mi gbé gbogbo bùkátà tèmi sọ́lọ́run. Máa sanwó ọ́fíìsì, máa sanwó àwọn òṣìṣẹ́, a máa repo sí mọ́tò. Kálá account mi ni mò ń filẹ̀ ni, ṣé bí iye tó bá wù mí ni màá kó fáwọn èèyàn? Ṣùgbọ́n kí ni mo fẹ́ máa jẹ nínú ìṣòro ẹnìkan?
Mo ní àrídùnnú gbà.
Ìyá mi, ohun tó jẹ́ dùnnú tèmi rèé: béèyàn kan bá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí lẹ́yìn mi, kò bá àkọlé 300, kò sí ìtó kàn mí, ṣùgbọ́n ìdùnnú tèmi ni pé èmi múnú àwọn èèyàn dùn. Ìyẹn ti tó fún mi.
Béèyàn ò bá yìn mí, mo yinra mi. Mi ò ṣe ń torí owó, mi ò ṣe ń torí nǹkan kan, mi ì ṣe ń torí ìfiyangàn, ṣùgbọ́n mò ń ṣe nítorí Ọlọ́run.